From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tá a tún ti ń kàn sí wẹ́rẹ́wẹ́rẹ́ pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé a pàdé lánàá, ojúmọ́ kan ọ̀rọ̀ kan ní, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan, ojúmọ́ kan gbogbo bó bá ṣe ń lọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ni a máa fi tó yín létí, tó dẹ̀ jẹ́ pé tá a bá ti gbé dé wá fún yín, ó ti di ìtẹ́tísí nìyẹn o. Ọ̀rọ̀ làwa ń tà, ẹjọ́ làwa ń tà, ṣùgbọ́n nígbà tá a bá ti gbé ẹjọ́ yẹn dé, ó ti dóúnjẹ tí etí ń jẹ. Ìdí nìyẹn tá a fi ń kí gbogbo ẹ̀yin yẹn wa tó jẹ́ pé olólùfẹ́ wa nìyí, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í fi wá ṣeré, ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti dáná ọ̀rọ̀ sílẹ̀, ẹ̀yin lè ń bá wa gbé tẹ̀ sí ń bá wa jẹ́. Àgàgà gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ṣe lè ń bá wa ṣe àìkáàkiri, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì yín. Quadri Hamzat olóko mi. Ẹ rí ọ̀rọ̀ tá a gbé dé lásìkò yìí kó tó di pa abẹ́ lójú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí channel wa tuntun eléyìí tá a sọ fún yín. A dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ gbàgbọ́ nínú wa àti iṣẹ́ tá a gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti subscribe sórí channel wa tuntun eléyìí tá a sọ pé a ṣe gbélẹ̀ láti máa fi gbé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde. Àgàgà tá a bá rí àwọn olóṣèlú tó jẹ́ ọ̀bàyéjẹ́ àbí ọ̀báyéjẹ́, àbí tá a bá rẹni tó ṣe pé tiẹ̀ ní pọ́ńtòlù ṣe, tá a bá rẹni tó ń jà fún Yorùbá Nation tọkàntọkàn, a máa gbé lárugẹ. Tá a bá dẹ̀ rẹni tó ń jà fún Yorùbá Nation lórí irọ́ torí àpò ẹ̀, a máa gbé àṣírí onítọ̀hún náà jáde. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Yorùbá YouTube channel yẹn, a fẹ́ máa fi wúlò fún gbogbo Yorùbá ni. Ẹ wá dákun, ẹ̀yin tó bá wá jẹ́ pé ẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì subscribe síbẹ̀, a rọ̀ yín ní o, a bẹ̀ yín ní o. Understand kí ni ṣé mo ránṣẹ́ ni bí pix àbí kí náà pè ní understand, mo ránṣẹ́ ni, ọ̀rọ̀ tiẹ̀ já sójú kan jàre. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tó bá yí pé ẹ̀ tí subscribe sórí channel tuntun yẹn, a bẹ̀ yín, àròyìn fún àǹfààní tèmi tìrẹ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá ti subscribe sórí channel yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ rọra search fún orúkọ wa, ìyẹn orúkọ channel wa tuntun, YouTube channel wa tuntun, QH Media TV. Ẹ lọ subscribe sórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button láti lè tètè máa rí àwọn fídíò tá a bá ti upload, kẹ́ ẹ lè máa gbọ́ ìròyìn àsìkò àbí àṣà àsìkò àbí ìṣẹ̀lẹ̀ àsìkò. Kò jẹ́ lójú bí bàbá àṣàbíkó, ẹ lè máa gbọ́ gbogbo ẹ̀ bó bá ṣe ń ṣe rẹ̀, bó bá ṣe ń bọ́lẹ̀ pìṣì pìṣì, ẹ bá máa he. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa lọ sí orí YouTube láti lè túbọ̀ máa gbádùn àwọn ètò wa lórí channel wa tuntun, QH Media TV. Ẹ lọ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button, kẹ́ ẹ lè tètè máa rí gbogbo àwọn fídíò wa tó. Ẹ àti bùnmi pamílẹ́rìn ọ̀yá, ẹ kí àwọn aráalé.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá o. Ẹ ṣé gan, ẹ kú gbogbo gbà.
Èmi ọmọ yín Sterling Olúbùnmi náà ni ló ń kí yín pé ẹ máa bá wa ká lọ lórí ètò tèmi.
Tó eléyìí tá a gbé dé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń jò ní lórí ọ̀rọ̀ arábìnrin kan tí wọ́n ní ó sáré nígbà tó rí obìnrin kan nu mọ́tò rẹ̀ tó ní bóyá àwọn girlfriend ẹ̀ tó ń pè side chick ni. Ó sáré tètè, ó lé ọkùnrin yìí lọ. Gbogbo wa la gbọ́n tó ṣẹlẹ̀ sí pé obìnrin tá à ń sọ yìí, àfìgbà tó lọ wọ ara ẹ̀kọ́ ara gi tó dẹ̀ kú tó para ẹ̀ dànù. Ìṣẹ̀lẹ̀ kan wá tẹ̀ wá lọ́wọ́ ní yàjòyàjò tó dẹ̀ jẹ́ pé ó ti gbòde kan. Òun náà ni pé náà bá ní ọkọ arábìnrin náà, ọkọ ẹ̀ náà mà ti kú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ́kọ ẹ̀ náà mà ti dágbére fáyé. Ẹ já mú discussion wá láti bẹ̀. Ẹbí ta ni? Ìyàwó ó rí obìnrin nu mọ́tò ọkọ ẹ̀ àbí ṣé ó gbọ́ ni àbó rí?
Wọ́n pè ní.
Wọ́n pè é.
Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ kan ló pè é.
Ọ̀rẹ́ ẹ̀ kan ló pè é wípé
ọkọ ẹ àti arábìnrin kan tí wọ́n believe pé ó jẹ́ side chick ẹ̀, bóyá àwọn yẹn ti ń rí wọn papọ̀, wípé wọ́n wà ní ilé ìtura kan o. Ó yá, tètè máa bọ̀ o, etí ẹ mélòó?
Lọ́ba ní méjì.
Ló bá ní méjì. Wọ́n ní ọkọ ẹ wà ń bí báyìí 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 o, pẹ̀lú side chick ẹ o.
Ah.
Ah, òun náà bá kí mọ́tò mọ́lẹ̀.
Àfi ya ya ya. Ibo ni wọ́n sọ pọ́kùnrin yẹn àti side chick náà, ibo náà ti rí wọn?
Wọ́n ní spa, bí wọ́n ṣe sọ.
Wọ́n náà rí wọn spa.
Wọ́n ní spa.
Àmọ́ ká tó ní jìnnà, àwọn ọkùnrin àtobìnrin tí wọ́n bá fẹ́ra wọn, bóyá iṣẹ́ dà wọ́n pọ̀, ṣé kò ń ṣe nǹkan tó léwu náà nìkan máa pàdé wọn ní spa tàbí bí hòtẹ́ẹ̀lì?
Ẹ mọ̀.
Because a gbọ́dọ̀ ro ẹlẹ́ran ara ní gbogbo wa o.
Bẹ́ẹ̀ ni tí Bẹ́ẹ̀ ni.
Bá a bá ṣe ro tẹ́ni tó nígbónára, ká ro tẹ́ni tó wùwà.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin àti obìnrin tó yẹ pé due to bóyá bíi pé iṣẹ́ dà wọ́n pọ̀, wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́, ṣé kò ń ṣe nǹkan tó burú jù pé kó jẹ́ bí àwọn àyè tí girlfriend àti boyfriend máa ń gbéra wọn lọ́nà tí ń rí wọn?
Bẹ́ẹ̀ ni.
Ojú wo lẹ fi wọ àárín yẹn náà?
Ẹ ṣé, olóòtú. Ọlọ́run má mú wa. Ṣe rí nílé ayé yìí, a gbọ́dọ̀ máa kíyèsára, ká máa rọra. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ sọ tí máa fi dáhùn ìbéèrè yín ni wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbọ́ pé arákùnrin yẹn ń ṣe.
Ok, iṣẹ́ wo náà ló ń ṣe náà?
Agbẹjọ́rò ni.
Agbẹjọ́rò, agbẹjọ́rò, ok.
And being a lawyer tó jẹ́ agbẹjọ́rò, any kind of client ló lè ní. Tó bá dẹ̀ fẹ́ wá bá wọn pàdé, bóyá a fẹ́ bá wọn sọ̀rọ̀, ó fẹ́ bá wọn sọ̀rọ̀, bóyá ó fẹ́ béèrè, ó fẹ́ ní detail nípa case, èmi kàn ń sọ ni, mo kàn ń fòye gbé.
Ká lè fi òye gbé gbogbo ẹ̀, ká fòye digest ẹ̀.
Ká fòye gbé. A rí i pé the appropriate place tí wọ́n lè ti pàdé náà ni pé bóyá ní ilé ìtura tàbí bóyá bíi restaurant àbí spa àbí whatever. Ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn obìnrin máa ń ṣe mistake pé gbogbo obìnrin tá a bá ti rí lọ́dọ̀ ọkọ wa báyìí, a máa ń ní believe wípé bóyá wọ́n ń fẹ́ra wọn ni. Another thing ni pé àwọn discussions kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá gba inú ilé, ṣe mọ̀ pé normally as a lawyer, ó yẹ kí màá yẹn ní ọ́fíìsì tó dẹ̀ yẹ pé tó bá yẹ pé client ẹ̀ ni, ṣe mọ̀ pé à ń gbé yẹ̀wò lọ́nà méjèèjì ni.
Lọ́nà méjèèjì.
Tó bá jẹ́ client ẹ̀ ní ọ́fíìsì ló yẹ kó wá sí, kó ti wá bá kán jọjọ sọ̀rọ̀ yẹn ní ọ́fíìsì. But a mọ nǹkan tí wọ́n lọ ṣe ní spa yẹn níbi tí wọ́n ti rí wọn yẹn.
A mọ nǹkan tán lọ ṣe ní spa.
A mọ nǹkan tó lọ ṣe. A lè sọ pé báyìí torí àtẹ̀lé wọn lọ síbẹ̀. Ẹni tó fúnyàwó ní information gan pé ọkọ ẹ̀ àti lágbájá ó wà níbí báyìí, ó wà níbi báyìí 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 yẹn, ẹni yẹn gan ò mọ nǹkan tó lọ ṣe, kò mọ irú nǹkan tí wọ́n lọ discuss, kò mọ reason tí wọ́n fi lọ síbẹ̀. Nǹkan tí ojú èèyàn ò bá dẹ̀ tó, ojú Ọlọ́run ló tó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà la máa ń assume. Ṣe rí, Ọlọ́run má yẹ kí ẹni tó máa pè wá pa irú ẹni tó pè yẹn. Ẹ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan pé ta ló jẹ̀bi.
Mo kàn fẹ́ ká yọ lẹ́yọ kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ni pé Àmọ́ tán lọ sí ní spa. Ó dẹ̀ lójú ọkùnrin tàbóbìnrin tó máa gbọ́ pé ìyàwó òun lọ sí spa tàbí hòtẹ́ẹ̀lì.
Bóyá spa àbí hòtẹ́ẹ̀lì àbí restaurant pẹ̀lú ọkùnrin míì tàbí obìnrin míì.
Tàbá ní parọ́ kí kájá wọlé àbí kéégún wọlé kájá ó má gbó, kò ń ṣe gbogbo ara ajá ló lè gbà.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mo kọ́ ṣe rò pé ká kọ́kọ́ gba apá abẹ yẹn béèrè pé, ṣùgbọ́n ẹ wá já lọ sórí ta ló jẹ̀bi yẹn, ta ló jẹ̀bi?
Gẹ́gẹ́ bí ìròyìn ta gbọ́.
Ìyàwó ti kú báyìí, ọkọ ti kú báyìí.
Ìyàwó ti kú, ọkọ ti kú. Ẹni tó jẹ̀bi lẹni tó pè wọ́n o. Àkọ́kọ́. Ẹni tó tún jẹ̀bi kejì níyàwó tán tún pè náà tó tún kí ọkọ mọ́lẹ̀. Torí tá a bá wo story yẹn dáadáa, a rí wípé pẹ̀lú nǹkan tá a gbọ́, obìnrin yẹn tí wọ́n ní tí etí ò bá gbọ́, tétí ò bá gbọ́ yìnkì, inú ò kì í bàjẹ́. Ṣùgbọ́n ní situation tó yẹ pé wọ́n ti pè é pé à ọkọ ẹ̀ wà níbí báyìí o. That's why tó yẹ pé a gbọ́dọ̀ máa wà careful, especially àwa tá a jẹ́ obìnrin. A gbọ́dọ̀ máa wà careful irú informant tá a máa máa ní, especially lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé. Ibi tó bá wu ọkọ ló lè lọ. Ẹ need láti fi ẹnikẹ́ni ṣọ́ ọkọ yín pé kó máa bá yín ṣọ́ pé à kó fi lè wá sọ fún yín pé ibi báyìí ni ọkọ ẹ̀ ń rìn sí tàbí tó ń jẹ̀ sí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ń dárú wàhálà yìí sílẹ̀.
Ẹ táwọn èèyàn yẹn bá wá dá wàhálà lẹ̀.
Òun náà ni mo fẹ́ máa sọ pé ẹni tó accept ńkọ́?
Because ẹni tó dé accept náà, báwo lẹ ṣe rò pé èèyàn ṣe lè gbọ́ nǹkan kan rẹ̀ dẹ̀ gbà?
Nǹkan
Because àwọn tó já wọn ní Sọlọ Mákindé, àwọn pọ̀ nígboro ayé tiwọn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tiwọn ni pé kán ríbi tó ń dùn kán bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
So tó bá wá sọ, ẹ̀ tẹ́ dẹ̀ sọ fún náà, ó lójú ẹ̀ tọkọ ẹ̀ lè kó pé ebó tẹ̀lé ti rọ́kọ̀ mi àtẹ́ni yẹn, ẹ fi wọ́n lẹ́kàn mọ́ ṣe fàájì, ó lójú ẹ̀ tó lè gbàrú ẹ̀.
Bó ní gẹ́gẹ́ bí obìnrin gan tí mo jẹ́, ó lójú obìnrin tó lè gbárù ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó ń fún mi ní information, kí n fara mi ṣe gẹ́gẹ́ bí obìnrin, kò mọ bí tèmi àtọkọ mi ti ń bọ̀. Àárín ọkọ àtìyàwó gbọ́dọ̀ gún. There should be understanding and trust. Tí trust bá wà, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan ló máa ń rìn balabala tó yẹ pé bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ nígbàgbà kẹ́ lọ́ máa fún ìyàwó ẹ̀ ní information pé àrọ́kọ ẹ pẹ̀lú lágbájá, àrọ́kọ ẹ níbi báyìí, àrọ́kọ ẹ this, àrọ́kọ ẹ lókè, àrí nísàlẹ̀. Kò sírù nǹkan tẹ́ lè sọ fún á ní pé ẹ ṣe náà ni.
Àwọn yẹn ò kọ́ mọ̀ ṣá.
Àwọn wà dáadáa, Aláàjì.
Wọ́n wà.
Pẹ̀lú experience táwọn èèyàn ti ń ní lately ní pé bí marriages ṣe ń clash, lára nǹkan tó ń dẹ̀ ń ba marriages jẹ́, òun náà ní irú nǹkan báyìí. Àwọn ọ̀rẹ́ kétí ẹ má di. Tó bá ti lọ ní àwọn ọ̀rẹ́ kétí ẹ má di, Yorùbá dẹ̀ ní wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní tétí ò bá gbọ́ yìnkìn, inú ò kì í bàjẹ́. Àwọn tó ń sọ yìnkìn fún ẹ yẹn, àwọn yẹn náà ń bàyàn nínú jẹ́. Tínú obìnrin bá dẹ̀ ti ń bàjẹ́, tí obìnrin ò bá ní traces pé bóyá ọkọ òun ń rin ẹni ìrìn kan tó wà questionable, ẹ rí i pé irú obìnrin yẹn máa wà lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ijọ́ tí ó bá ti bẹ̀rẹ̀ sí tó ti bẹ̀rẹ̀ sí fún ní information tàbí tó ń funra tí ọkọ yẹn ń rìn ìrìn yẹn tó dẹ̀ ń mu tó ń get ẹ̀, níjọ́ yẹn lẹ ti máa rí i pé kò ní jẹ́ kí fóònù ọkọ ẹ̀ sinmi mọ́. Níjọ́ yẹn láti máa ṣọ́ ọkọ ẹ̀, níjọ́ yẹn láti fẹ́ á fẹ́ lè track ọkọ ẹ̀. Á fẹ́ lè sọ pé òkè gbogbo ibi tó bá ṣáà ti ń lọ. Àṣebẹ́ láwọn obìnrin míì tán máa ń dẹ àwọn ọkùnrin míì pé kó máa bá wọn ṣọ́ ọkọ àwọn. Tẹ bá ṣáà ti láti ọ́fíìsì ẹ̀, màá máa san owó fún yín monthly, ẹ ṣáà máa bá mi ṣọ́ ibi tó bá, yes.
A tún máa sanwó monthly.
A tún máa sanwó fún, màá máa fún yín tí yín ni pé ẹ ṣáà máa bá mi ṣọ́ gbogbo ibi tó bá ti rìn sí, ẹ máa sọ fún mi. Ṣe rí i pé gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gan, wọ́n fi ẹ̀mí ọkọ wọn, wọ́n fi wewu. Wọ́n rọ́kùnrin míì náà tó ń ṣe fún ìyàwó ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé kò sí trust láàárín ọkọ àtìyàwó, òun ló sábà máa ń farú kíní yẹn. Kò sí trust.
Àìsí trust ni.
Tá a bá gbára wa gbọ́, ìwọ̀nba la máa máa gbẹ̀dí ara wa.
Ṣe rí kíní trust tẹ́ sọ yẹn, ó le díẹ̀ o.
Ó lè.
Èyí tí mo notice ni pé ó dàbí pé ó lè jọkùnrin, ó lè jóbìnrin, tó bá sọ pé èèyàn rí ẹ, jẹ́ kó lọ náà, àbí tó bá lọ́lọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá à ń sọ lé nìyí.
Ó lágbára.
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ o.
Ó lágbára, ó lágbára.
Ọ̀rọ̀ yẹn lágbára o.
Ó lágbára.
Ó lójú ẹ tó máa pè, especially obìnrin Ìyá alágbájá, a máa rí ọkọ yín pẹ̀lú ẹnìkan ní ilé ìtura báyìí àbí eatery báyìí. Ah, 97% obìnrin.
Alájẹ kan rò bẹ́ẹ̀ ni. Àwọn obìnrin kan náà wà tó yẹ pé ṣe rí, ayé ti lajú, ayé ti lajú. Àwọn kan náà, ó depend lé understanding. Ṣe pé àwọn kan lọ sí school ṣùgbọ́n wọn understand, exposure wọn low.
Ah.
Number one thing tá a gbọ́dọ̀ mọ̀ ni pé, okay, irú iṣẹ́ wo lọkọ mi ń ṣe? Ìyẹn àkọ́kọ́. Mi ì defend pé àwọn ọkùnrin ò ń lọ sí bó ṣe ń lọ sí hòtẹ́ẹ̀lì pé wọ́n lọ pé ẹ̀hẹ́n.
Pé but on the normal kìíní.
But on a norms, obìnrin tó bá fẹ́ ní ibùjókòó, tó fẹ́ kọ́kàn òun balẹ̀, tí ò fẹ́ kí èṣù yẹ̀ òun lẹ́sẹ̀ nílé ọkọ òun, àwọn nǹkan tó gbọ́dọ̀ máa mú ṣe ni mò ń sọ fún yín, Aláàjì, tó fi jẹ́ pé
Ok. Pé ó lè má easy.
ó lè má easy.
Àfi kó fi train ara ẹ̀.
Á train ara ẹ̀ pé, okay, number one, irú iṣẹ́ wo ni máa ń ṣe? Number two, ṣé iṣẹ́ tó ń ṣe, for instance, ẹni tó bá ń ṣiṣẹ́ tó bá wà ní board of director, àwọn kan wà tó yẹ pé wọ́n kàn jobless, like bí mo ṣe sọ, wọ́n ní exposure. Tó bá ti rí ẹ pé wọnú hotel báyìí, ó jáde, ìwọ àtọkùnrin lẹ́jọ́ wọbẹ̀ tàbí ìwọ àtobìnrin. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ló jẹ́ wípé tó bá ń fẹ́ ṣe meeting inú àbí wọ́n fẹ́ ṣe conference àbí seminar, inú hotel náà ti máa, bóyá bíi conference hall hotel àbí nǹkan náà ti máa lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, ó lè travel out of ibi tó ń gbé, ó máa lodge sí hotel. Ibi tó ti ń jáde nínú hotel yẹn, ó lè róbìnrin míì tó máa bá sọ̀rọ̀, ó lè jẹ́ òun àti colleague ẹ̀ náà jọjọ́ máa sọ̀rọ̀. Before you know it, àwọn Sọlọ́mákindé wọ́n á ti kí fóònù mọ́lẹ̀, wọ́n á ti ya fọ́tò, wọ́n á ní àwọn rọ́kọ ẹ àti obìnrin kan ní hòtẹ́ẹ̀lì bíi báyìí báyìí. Nǹkan tó lọ ṣe ń bẹ̀ ẹ̀ mọ́. Òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ máa ní sùúrù. Àwa gẹ́gẹ́ bí obìnrin, a gbọ́dọ̀ máa ní sùúrù because ọ̀rọ̀ tá a mú wálé ni ó ní agbára gan.
Ọ̀rọ̀ yẹn lágbára o.
Ó ní agbára.
Torí bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé ah, wẹ́ ṣe ra àwọn obìnrin tó jẹ́ pé tán bá ní wọ́n rí ọkọ wọn lóòótẹ́ àbí wọ́n rí ní àyè kan tó jẹ́bi tí ọkùnrin máa ń sábà gbé obìnrin ṣeré lọ, àwọn obìnrin tí wọ́n bá sọrú ẹ̀ fún tí wọ́n dẹ̀ gbà mọ́ra pé ọkọ mi lọ ṣe bí, ah, mo máa kí wọn kú oríire o.
Lára wọn ò gbóná sódì. Bẹ́ẹ̀ni.
Torí pé àtọkùnrin bọ́kùnrin náà bá gbọ́ pẹ̀lú ìyàwó ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìwà ọmọ ọlọ́mọ mọ́mọ́ ṣe òkígbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní àjọṣepọ̀ ọkọ àtìyàwó, tọkọ bá ti mọrú ìyàwó tó fẹ́, pé before ìṣẹ̀lẹ̀ yẹn kó tó ṣẹlẹ̀, báwo nìyàwó mi ṣe máa ń rìn tàbí báwo ni ọkọ mi ṣe máa ń rìn before kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀.
Understanding. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ti mọrú ẹni tó fẹ́, ṣe ń tẹ̀ ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá mọ̀rọ̀ ẹni tó fẹ́. And again, understanding gbọ́dọ̀ wà, like I said, àti pé transparency náà gbọ́dọ̀ wà.
Transparency yẹn mo rí pé wà because understanding ò lè gbé gbogbo ọ̀rọ̀ o. Obìnrin míì wà tí pé kankan ní ó yẹ kẹ́ ẹ ti understand, ó ṣe lè all understanding òfowó nìyẹn, understanding òfowó.
Transparency. Ah, a ní kò yé òun. Transparency náà gbọ́dọ̀ wà ń bẹ̀. And again, ṣe rí ìṣẹ̀lẹ̀ tá a mú wá yìí, àtọkọ àtìyàwó ni wọ́n jẹ́ lawyers, of which èmi ò fi ìpò yẹ kó ní irú client tí ọkọ máa ní tíyàwó ò ní mọ̀.
Another aspect ẹ̀ka tó fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn.
Another aspect. Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ yẹ pé òkè o, màá máa meet pẹ̀lú client báyìí báyìí ní ibi báyìí báyìí o, tí kò bá ní kọ̀lọ̀kọ̀lọ̀ nínú. Ṣe mọ̀ pé tọkọ yẹn bá sọ pé, ah, ok o, èmi àti client mi o, a fẹ́ lọ ṣe meeting kan níbi spa kan báyìí, àbí a máa meet meeting point tá a fi mo ní client kan lénìí tí mo fẹ́ gbé lọ wo nǹkan kan níbì kan, ṣùgbọ́n ibi báyìí báyìí la fi meeting sí ta ti máa meet o.
Ok.
Ṣe mọ̀ wípé tí ẹnìkan bá wá pe ìyàwó yẹn pé, ah, a rí ọkọ ẹ àti lágbájá ní ibi báyìí báyìí o, òun àti obìnrin kan o. A sọ pé, ọkọ mi sọ fún mi, ó sọ, ó dágbére, ó sọ fún mi pé mo wà aware.
A lè sọ pé ó dágbére nígbà tó ń lọlé. Tó bá jẹ́ pé ọkàn ọkọ ẹ wà fún nǹkan,
Òun náà ni mo ṣe sọ wípé ó yẹ ká máa ṣe sùúrù, because most times náà ọkọ lè ti kúrò lé, ó lè má bá ní time láti báyàwó yẹn sọ pé, ah, ok o, lágbájá o.
tàbí kó jẹ́ pé ibì kan ló gbà débẹ̀.
Àbí kó jẹ́ pé bí kan ló gbà débẹ̀. Ó possible, kò sí gbogbo nǹkan tí ò possible, because gbogbo nǹkan tá gbogbo story tá a ṣì ń gbọ́ yìí ń sìn báyìí, wọ́n ní wọ́n sọ pé Side chick ẹ̀, ṣé side chick àwa sọ pé nísìnyí báyìí tí ọkọ ti kú, tíyàwó ti kú báyìí, ṣé side chick àwa jáde pé à àbí ẹni tí wọ́n assume Ṣá wá sọ pé èmi ò kì í ṣe side chick o, àbí?
Òun ò lè jáde o. Ọkàn máa rò A rò pé àwọn méjèèjì náà mọ ibi tán di ọ̀rọ̀ wọn sí.
Náà mọ ibi tán dì sí.
Ọ̀rọ̀ yìí ó dùn mí gbà mo gbọ́.
Ó ní agbára gan.
Ẹ wá jẹ́ amọ̀rọ̀ yìí láti ibi pé Anita ló jẹ̀bi. Àwọn kan níyàwó, ìyàwó ti kú, a gbọ́ pé ọkọ náà ti kú. Olófòfó àwọn èèyàn ò dé dàmọ́.
Wọn ò dàmọ́.
Ẹni tí wọ́n rò pé side chick àbí side chick náà ni.
Ẹ mọ bó ṣe jẹ́ gan.
Wọ́n á dá mọ̀. Àwọn yẹn ń lò gbèsè ayé tiwọn lọ. Ló jẹ́ ń béèrè pé tá a bá ní ká yànnàná àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tá a la lè sọ pé ó jẹ̀bi jù gánú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ah, àwọn mẹ́ẹ̀ta la lè sọ pé ó jẹ̀bi. Olúkálùkù ló ní ẹ̀bi tí a dá ẹnikẹ́ni lẹ́jọ́ o. Kátẹ̀ tó máa sọ pé.
Adájọ́ làwọn tá à ń sọ yìí o. Wọ́n ti wá padà Agbẹjọ́rò.
Agbẹjọ́rò ni wọ́n.
Wọ́n ti wá dẹ̀ táwọn àwa náà tó ń padà ń
Ta tún yànnà náà rọ wọn láti pé ká fi kẹ́kọ̀ọ́ náà Ilé ayé in this life no balance.
tá a fi mọ̀ pé ilé ayé ò balance nìyẹn. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ṣé rí bí mo ṣe ń sọ bọ̀ lẹ́ẹ̀kan, àkọ́kọ́ nǹkan tó wà important ni pé transparency yẹn ó ṣe pàtàkì. Ṣé rí ayé tiẹ̀ tí wàá fẹ́ lẹ́sìn, especially ní ìlú Nàìjíríà yẹn, orílẹ̀-èdè Nàìjíríà yẹn, kì í ṣe ibi tí èèyàn ti máa máa kúrò nílé tàbí á ní urgent call kan tí ò ní dágbére, tí ò ní sọ pé ah, lágbájá o, báyìí níbi báyìí ni mo fẹ́ lọ o, àfi tó bá jẹ́ ibi tó ní kọ̀lọ̀kọ̀lọ̀ nínú náà.
tí ò ní dágbére. Lẹ́ni yẹn ò ní dágbére torí lílọ mò ń lọ yìí, àmọ́ ibi tí yóò já sí o.
Lẹ́ni yẹn ò ní dágbére So ẹ máa worú yẹn, irú ọkọ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ o, ẹni yẹn ò kì í ṣe, because bí ọkọ yẹn ṣe wọ shock, bó ṣe wọ coma nígbà tí ìyàwó yẹn kú yẹn, ó jẹ́ kémi wá rò nínú ọkàn mi personally pé ah, ṣé ọkùnrin oníṣekúṣe, ṣé ó máa ń wọ shock pé Ìyàwó òun lọ wàrà ẹ̀ pa níbi tó ti ń trail òun, ṣe understand?
ìyàwó òun kú? Tòrọ́ yàwó yẹn lẹ́nu gbẹgbẹ́ ọkọ náà ti kú.
Ọkọ náà tún kú. Èmi wá wò pé ah, is it possible? Because ọkọ yẹn yẹ kó máa wò pé ah, ẹ̀hẹ́n, ìwọ ló kúkú parẹ́ pé nǹkan tí mi tó tiẹ̀ kúkú sọ pé mò ń ṣe ń sìn, máa ráyè láti ṣe, ìwọ ló wá rẹ pa. Ọlọ́run ṣe èmi kọ́ mo kúkú wa mọ́tò, èmi kọ́ mo ránṣẹ́ sí ẹ, èmi kọ́ ni mo bẹ́ẹ̀ wa mọ́tò. Ṣùgbọ́n for that man láti wọ coma láti jọ́ tí incident yẹn tó wá padà dípò náà wá kú, àwa rí wípé
tó wá padà dípò náà pàpà wá kú. Ó shock mi.
Nǹkan kì í bẹ̀. So àkọ́kọ́, ẹni tí mo máa blame òun ni àwọn olófòfó àdúgbò aproko, àwọn informant.
À ń sọ ló Mákindé, àwọn èké àdúgbò.
tí Tí wọ́n ní jẹ́ kó níṣe ó ṣèṣe ẹ̀. Ọkọ fẹ́ ọkọ ẹ̀, ọlọ́kọ fọ́kọ, oníyàwó fẹ́ yàwó ẹ̀, kò kàn yín. Even gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tàbí ẹbí tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò, once tọkọ àtìyàwó bá ti fẹ́ra wọn, life wọn ò kàn yín náà, tó fi di pé ẹ wá rí ọkọ èèyàn níbì kan, ẹ wá máa pe ẹni yẹn. Another thing ni pé ìyàwó yẹn náà, ó kù díẹ̀ káàtó. Bí mo ṣe sọ, kò sí bó ṣe yẹ kó rí.
Ó dùn wá pé obìnrin náà ò tiẹ̀ wá sí láyé mọ́.
Kò sí bó ṣe yẹ kó rí.
A kàn ń sọ torí ẹ̀yin èèyàn mi tẹ̀ ń gbọ́ akẹ́ lè kẹ́kọ̀ọ́ nú ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Obìnrin tẹ́ gbọ́n jò ní pé wọ́n pè pé ọkọ ẹ̀ àti obìnrin kan wọ́n jọ rí wọn tóun gbé mọ́tò tó ń sáré lọ ta tí wọ́n fi sọ pé ó ti kú sójú ọ̀nà, ó lọ wa rẹ̀ pa. Ìta ń sọ fún yín ni pé ọkọ ẹ̀ náà ti kú o. Lórí gbogbo ẹ̀ lórí side chick, ò ṣe girlfriend, inú bí mi jẹ́ sáré lọ bá, ikú ló bá pàdé. Ọkọ ìyàwó náà, òun náà tún ti padà kú báyìí. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ó ga. So ẹ mọ̀, tó bá yẹ pé bó ṣe sọ fún yẹn pé àárọ̀ ọkọ ẹ̀ ń bí báyìí báyìí o, ó calm down, kó tẹ̀ jẹ́ pé orí fóònù ló ti pe ọkọ ẹ̀, kó tiẹ̀ máa ṣépè fún lórí fóònù pé ok o, mo ti gbọ́ information pé o wà ń bí báyìí báyìí o. Ṣe pé kò sí bọ́ àfi tó bá wà hypertensive, because tó yàn bá wà hypertensive náà, tó bá sọ orú ẹ̀ fún yàn, Tó yẹ mí èèyàn bá gbóná, tó tí fúnpá ga ju bó ṣe yẹ kó ga, heart lè drop iṣẹ́ o, kóun náà tún gbàbẹ̀ kú o, kó ní heart failure.
Bẹ́ẹ̀ ni.
That's why tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa tẹ, kò sí nǹkan kan tó kọjá sùúrù nílé ayé yìí. Irú ìyàwó yẹn, tó bá yẹ pé ó ní sùúrù ni, á lè dúró ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Bó tẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn fún, kó tiẹ̀ halẹ̀ mọ́kọ ẹ̀ lórí fóònù, ṣe mọ̀ pé.
Àmọ́ ṣé ó tiẹ̀ yẹ kó halẹ̀ gan-an ni?
Ẹ tó bá tiẹ̀ halẹ̀.
Àbí tó bá pè pé hello, Bàbá ń bolẹ̀ wa o.
Ibo lẹ́wà o?
Ah, mo wà ní chọ́ọ̀chì ni o, ẹ dákun, ẹ ṣe fídíò, èmi náà fẹ́ kí pásítọ̀ pray fún mi náà.
Ẹ ṣe pé wisdom ní gbogbo nǹkan nílé ayé yìí.
Tó bá yẹ pé pásítọ̀ bísí wọn lè pray fún yín o, A fẹ́ pè yín sí fídíò.
Ah, ah, ẹgbẹ́ deacon.
Bó ṣe pé díkì nǹkan ló bá wà nítòsí, kò sẹ́nu tàbí òsì Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà fún wa.
Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀.
Ah, gbogbo díkì ni ẹ wá bí ọ̀dà àmọ́ fẹ́rẹ̀ yín gangan.
Kò jù bẹ́ẹ̀ lọ, wisdom ni. Ṣáà pé nǹkan tẹ́ sọ yìí nísìn, Ọkùnrin míì kò nírú wisdom yẹn, obìnrin míì ò dẹ̀ nírú wisdom yẹn. So òun ló yẹ kí n sọ pé tí nǹkan náà bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó ṣe pàtàkì ká máa fi sùúrù àti òye ká máa fi gbé lọ, nítorí tá a bá ní ká máa wo gbogbo nǹkan, ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù. Tá a bá ní ká máa wo gbogbo nǹkan bó ṣe ń ṣe wàdùwàdù wàdù wàdù wàdù, irú àwọn tó pè nísìnyí báyìí, tó pè ìyàwó yẹn, tó fún ní information, wọn ò lè yọjú pé àwọn làwọn pè nísìnyí tó ti la kú lọ.
Ó fẹ́ sùúrù. Kò ṣeé yọjú. Kò ṣeé yọjú o.
Wọn tó bá tiẹ̀ ń sọ tẹ́lẹ̀ pé àwọn làwọn pè nísìnyí báyìí, wọ́n á dákẹ́.
Pé, ah.
Tó ti wá di pé àti ọkọ àti ìyàwó ló wá kú. Ok, irú ìyàwó tó tún wá gbọ́, ó tẹ̀ pé ó kó ní sùúrù. Irú ọkọ yẹn, ọkọ wọn ní ọkọ tún rí ìgbà tọkọ ti ṣáìtì ẹ̀ ṣe mọ̀ pé ọkọ, bóyá ọkọ ti mọ irú èèyàn tó jẹ́.
Ọkọ ní ìta nìyẹn.
Ìyàwó ẹ̀ ipò ń trail òun bọ̀, ó rí, ó wá yà wọnú street. Ibi tó ti yà wọnú street míì níyàwó ti make U-turn. Ibi tó ti make U-turn yẹn with so much speed ló ti lọ l'accident.
Ah, ọkọ náà wà lẹ́bi ìgbà tó ń rí i pé ìyàwó òun lè ń bọ̀. Ẹ kí ló dé tí òun náà tó fi sá wọnú ibì kan?
Ẹ ṣe bí tí wọ́n bá ṣe rere,
Ó túmọ̀ sí pé tí èsì pé ó dà pé ó dùn ní gan pé ilé ayé ọ̀hún kò á sí nǹkan kan bẹ̀.
ara kì yóò àyà ọ. Bẹ́ẹ̀ ni, ṣe ti wá rí báyìí.
Kò sí nǹkan bẹ̀ kí nìyẹn.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àti side chick, àti side chick náà pé.
Wọ́n ní side chick àti informant àtọkọ.
Ẹ̀kọ́ wo la lè sọ pé kọ́kọ́ àtìyàwó kọ́ nínú níta máa ń sọ ìmọ̀ le?
Ó sì nǹkan tó jẹ́ wọ́n ti dà àwọn ọmọ wọn lẹ̀ nísìnyí báyìí.
Because ó lójú ọkùnrin tí yóò gbọ́ ló jẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé ìpàdé wo tàbí iṣẹ́ wo lobìnrin fẹ́ ṣe pẹ̀lú ọkùnrin míì tó jẹ́ pé ilé ìtura náà fi sí, tàbí ìtìrìtì ẹ̀sìn bẹ́tà ṣe ìgbé yẹn lè gbé lọ ilé oúnjẹ, ẹ̀jẹ̀ àjòkò ká sọ̀rọ̀ ìyẹn sì fìyà, tàbí kán wá ní wọ́n rí wọn ní hòtẹ́ẹ̀lì ẹ̀ ń pé yẹn náà.
Ó ní bó ṣe rí, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ Àwa náà ti ṣe àwọn iṣẹ́ pẹ̀lú àwọn organizations kan rí tó jẹ́ pé ibi tí wọ́n máa ń fi ìpàdé sí, hotel náà ni, ní conference rooms àwọn hotels, tó jẹ́ pé anybody náà lè máa jáde ńbẹ̀, anybody ló lè rí yín.
Ṣùgbọ́n bí n ta sọ ṣá, mo kí gbogbo
Ṣùgbọ́n nǹkan tó wà important ni pé nǹkan tó bá ti máa mú pé kéèyàn lọ síbi tó lè gbà ká máa funra síra wa, èèyàn gbọ́dọ̀ wà transparent enough láti sọ fún ọkọ ẹ̀ pé
Tíṣẹ́ bá ti fààyè gbàbẹ̀, a jẹ́ pé transparency ẹ̀ tó bá wà ní 50% tẹ́lẹ̀, ó yẹ kó lọ sí 90 o.
tíṣẹ́ Ah, ok o, ọkọ mi ò, mo máa lọ sí so-so hotel báyìí fún meeting lẹ́ni o. Tí olófòfó kan bá wá pè ẹ́ pé àwọn rí mi ní hotel báyìí o, àwa sọ fún pé àyà mo wà wé ẹ, ó lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ṣùgbọ́n in a situation tó yẹ Kò lọ ṣiṣẹ́.
Tó bá tiẹ̀ wá ní à kò lọ ṣiṣẹ́. Pé ìyá búkì sí èsì kó rí yé burú, nǹkan mi wà ń bẹ̀ ni.
Torí àwọn olófòfó yẹn náà máa ń múra sí kankan ni tó wá ṣe gidi tó yẹ pé
Kò lọ ṣiṣẹ́, mo fọlọ́n búra.
Mo fọlọ́run búra, kò lọ ṣiṣẹ́ sí àní mo rí pẹ̀lú ọkùnrin kan báyìí ni tọ́tọ̀ ẹ̀jẹ̀jọ́ dira wọn lọ́wọ́ mú.
Mr James, wọ́n dira wọn lọ́wọ́ mú ni.
Àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n á dẹ̀ ti ṣe gbogbo findings iṣẹ́ tiwọn nìyẹn.
Irú ọ̀rọ̀ tó bá rí báyìí, ẹ̀kọ́ wo la lè sọ pé ọkọ àtìyàwó kan kọ́?
Òun náà là ń ṣàlàyé.
Àwọn olófòfó náà, ẹ̀kọ́ wo ni kan kọ́? Ọjọ́ mẹ́ta.
Àwọn olófòófó yẹn, ká kọ́kọ́ mú tiwọn, kán fi tiwọn ṣe tiwọn nítorí Ọlọ́run. Irú ẹni tó pe ìyàwó yẹn ní ìsìn báyìí rí pé ó ti ba ayé jẹ́ báyìí, ó ti túlé ká, ó ti rán àwọn èèyàn lọ́rùn, ó dídí èèyàn méjì ló rán lọ́rùn. Intention ti tiẹ̀ ni pé kóun túlé ká, kóun dáàrin wọn rú. Bóyá ẹni yẹn tiẹ̀ envy ìgbéyàwó wọn tẹ́lẹ̀, bóyá ẹni yẹn tiẹ̀ envy love tó wà láàrin wọn, tó jẹ́ pé nǹkan tó kàn fẹ́ ni pé bóyá kan túká. Kò mọ̀ pé ó máa la ẹ̀mí lọ, ó la ẹ̀mí ìyàwó lọ, ó la ẹ̀mí ọkọ lọ. Àwọn ọmọ wa wá, wọ́n wá dá àwọn ọmọ sí kòròfo nísìn, wọn ò ní ìyá, wọn ò ní bàbá in the space of 2 weeks. Ṣe rí bẹ́ẹ̀ pé ó jẹ́ nǹkan tó sad? Now, àwọn olófòfó yẹn kàn fi tiwọn ṣe tiwọn. Àwọn tó bá yẹ pé busy body náà wáyé wá ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó, kán lọ wá ṣẹ́kúnṣẹ́.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Kán lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ wọn, kán get busy, tó fi jẹ́ wípé kí tiwọn tó wọn lẹ́rù, kí kankan ilé wọn kó ta wọ́n nídìí, kó lè yọjú ràn sọ́rọ̀ ọlọ́rọ̀. Ṣe rí tí ìgbéyàwó ò bá ti ní pé dẹ̀ǹsẹ̀ dẹ̀ǹsẹ̀ amẹ̀bọ nínú, ìwọ̀nba ní gbogbo irú àwọn nǹkan báyìí máa máa ṣẹlẹ̀, nítorí pé tí ọkọ àtìyàwó bá wà tó bá yẹ pé kò sí external force kan tó interfere sí affairs wọn, ó máa ń jẹ́ kí problem àbí challenge tó bá ní àbí misunderstanding kó tètè wà settled. So gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, tẹ́ bá dẹ̀ ti ní tẹ́ ti fẹ́ra yín, ẹ gbọ́dọ̀ yẹra fún àwọn ọ̀rẹ́ tí wọ́n á máa fún yín ní information tó lè tú léka tàbí tó darí yín rú. Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ yẹra fún wọn. Then a gbọ́dọ̀ máa ṣe sùúrù. Ọkọ àtìyàwó gbọ́dọ̀ máa ṣe sùúrù. Mo ti sọ lẹ́ẹ̀kan pé a gbọ́dọ̀ wà transparent enough. Ìwọ ìyàwó, bó bá ṣe fẹ́ rìn, O lè má sọ gbogbo ẹ̀, kò possible kéèyàn máa sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ilé tó bá jẹ́ kókó nínú àwọn ibi tó fẹ́ lọ, tó mọ̀ pé especially ilé tó bá yẹ pé tọkọ ẹ bá gbọ́, ó lè fa wàhálà nínú ìgbéyàwó ẹ̀.
Tó jẹ́ kókó.
Ó ṣe pàtàkì pé a gbọ́dọ̀ máa sọ fún ọkọ wa pé, "Ah, my dear o, darling o, sweetie mi o, báyìí ni mo ṣe fẹ́ rìn, ibi báyìí báyìí bí mo fẹ́." Àti pé ọkùnrin náà.
Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ níbi tẹ́ ń lọ.
Ẹ̀hẹ́n, ibi tẹ́ ń lọ. Ṣùgbọ́n tó bá ti wá di pé a wá fi ibì kan pamọ́, ibi tí a ti bá ẹ kọ́ níbi tó dágbére, àbí ibi tán náà ti rí ẹ yóò sọ ló sọ fún mi, ibẹ̀ yẹn ni gbogbo irú àwọn nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀, tá ti di pé à ń ṣọ́ra wa.
Wọ́n ní tó bá jẹ́ pé ti ìwà ni, kò sẹ́ni tó dáa tán, kò sẹ́ni tí ò níbi tó kù sí.
Kò sí, kò sí.
Ǹjẹ́ tí obìnrin bá fẹ́ kù síbì kan tàbí ọkùnrin, ṣé ó yẹ kó jẹ́ pé ibi tó máa kù sí ni pé ibi pé kán máa bá níbi àwọn àyè tí ṣe é pé ẹlòmíràn àti wọ́n á sọ pé à kò sẹ́ni tó pé o, mo lè ṣe àwọn mistake, ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Ah, ìyẹn
Ǹjọ́ lẹ́tọ̀ọ́ kóbìnrin tàbọ̀kùnrin kó jẹ́ pé bí mistake tó máa wá ṣe òun la mistake tó lè la ẹ̀mí lọ? Arúbìnrin tó jẹ́ pé nínú àdámọ́ tó lọ ń dámọ̀ ni pé kò mọ̀ náà dá, wọn á ní à ìwà ẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, ìmí dọ̀tí, ìmí ọ̀lẹ ni.
Adẹ̀rọ̀bìnrin tó jẹ́ pé ó kàn dọ̀tí ni, ìmí ọ̀lẹ ni. Tá a bá wá róbìnrin tó jẹ́ pé ibi tó ń wá kù sí tàbọ̀kùnrin náà nìkan bàbá lè tura, ẹ sọ̀rọ̀ sí.
Nǹkan mọ̀ bá ń lè tura. Ah, Alájẹ, ó jẹ́ nǹkan tó burú jáì, kò ń ṣe ìwà tó dáa. Ó jẹ́ nǹkan tó yẹ pé irú nǹkan báyìí náà ló máa ń fà. Irú obìnrin yẹn nísìnyí, bóyá ó ti ń rí àwọn traces ìrìnkúrìn tí ọkọ ẹ̀ ti máa ń rìn tẹ́lẹ̀, òun ló fi jẹ́ pé bọ́n ṣe tún pé lélẹ́yìí lónìí, à òun á mú ẹ gidi lélẹ́yìí ni. Kò dẹ̀ ní mọ̀ pé bóyá ìbínú yẹn lè fa pé kóun drive bẹ́ẹ̀ yẹn kí ó lose control.
Òun kò tiẹ̀ wá mọ̀.
Kò lè mọ̀. Tó bá mọ̀ ni kò ní ṣe, kò ní kí mọ́tò mọ́lẹ̀ kó lọ kúkú irú yẹn.
Kò mọ̀. Ó dùn mí.
So òun ló fi jẹ́ pé kò àwọn everybody ló ní weakness titi ẹ̀, ṣùgbọ́n kì í ṣerú àwọn weaknesses bẹ́ẹ̀ yẹn. A rí i pé àwọn ọkùnrin míì, wọ́n máa wọ́n ọkùnrin míì gan kò ṣàgbèrè, ṣùgbọ́n ó ń dún àfojúdi.
Bẹ́ẹ̀ náà lobìnrin mi.
Bẹ́ẹ̀ náà lobìnrin míì. Irú ara àfojúdi ni pé kí wà tóbìnrin tàbí ìwà àtọkùnrin kí ẹ jọjọ fẹ́ nípàdé níbì kan, kó tó dẹ̀ wà lábẹ́ ọkùnrin, tó obìnrin náà dẹ̀ wà lọ́dọ̀ ẹ, kó má lè sọ fún ọkọ ẹ tàbí ìyàwó ẹ pé, à báyìí ni mo ṣe fẹ́ rìn o, ibi báyìí ni mò ń lọ pẹ̀lú lágbájá o. Tí kò bá ti sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀, àfojúdi ní gbogbo yẹn. Gbogbo kò dẹ̀ sẹ́ni tí wọ́n máa fojú di, tí wọ́n máa fojú fọwọ́ tẹ̀ rẹ́ lójúmọ́lẹ̀, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, nínú ìgbéyàwó tínú ẹ̀ máa dùn.
Ìbá àjọbìnrin. Àmọ́ ṣé a lè sọ pé tó bá pọn dandan pé kí ọkùnrin, ìyàtọ̀ wà láàrin ọkùnrin kan, obìnrin kan, kan láwọn nípàdé lórí iṣẹ́ kan, kó jẹ́ pò tẹ̀ náà fi sí, ìyẹn yàtọ̀.
Ìyẹn yàtọ̀.
Iléeṣẹ́ wọ́n kó àwọn staff wọn lọ sí ibi ìpàdé kan, hòtẹ́ẹ̀ ni wọ́n lò. Kò ń ṣe nìkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Wọ́n sọ pé òkè o, iléeṣẹ́ QH Radio ànípàdé kan bí ta fẹ́ ṣe pẹ̀lú àwọn partners wa kan tí wọ́n wá láti ìlú èbó, ẹjá pàdé ní Fiesta Royal. Á jẹ́ pé gbogbo staff QH Radio ló lọ ọbẹ̀, á pàdé àwọn àlejò wa tó wà.
Ló máa wà ńbẹ̀.
Àwọn tó bá tiẹ̀ pàdé wa gan, tó bá tiẹ̀ tí gbogbo wa tá a gbé ID card kọ́rùn, wọn ti mọ̀ pé wọ́n wá ṣèpàdé ni.
Wọ́n ti mọ̀ pé ibi iṣẹ́ ní Official níbẹ̀ ni.
Àwọn tó bá wá jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan náà lọ ṣèpàdé ní hòtẹ́ẹ̀lì, ṣé tá a bá ní kí ló dé tí wọ́n ṣe wá bòmíì láti fi pàdé sí, ojú wo lẹ lè fi wò yẹn?
Ẹ ọ lè
Tó bá jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà míì máa ń wà tó jẹ́ pé ọkùnrin lè ti ní intention burúkú nípa obìnrin, obìnrin
Gbunduku tiẹ̀ ló máa bá lọ.
nínú ọkàn títí ẹ̀, innocent ni. Wọ́n dàn tán, ṣé ẹ̀ mọ̀ pé wọ́n máa ń pè nǹkan kan ní temptation? Tó bá jọkùnrin kan, obìnrin kan tí wọ́n nípàdé lórí nǹkan kan, bóyá ó jẹ mọ́rọ̀ ṣẹ́, ṣé dandan nìkan fi sí hòtẹ́ẹ̀lì? Ibi tí mò ń lọ nìyẹn, mo fẹ́ kẹ́ bá wa fọ́ sí wẹ́wẹ́.
Ẹ̀yin náà ti ṣàlàyé bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan, ọ̀tọ̀ ní ti iléeṣẹ́.
Kò wá ideal. Kò wá ideal, Alhaji, kò wá ideal.
Mo fẹ́ ká tàn mọ́lẹ̀ sáàrin yẹn dáadáa.
Nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì. Ẹ ti wá sọ pé irú ọkùnrin yẹn, ó lè ti máa nọ́ọ̀sì nǹkan lọ́kàn.
Lọ́kàn ẹ̀, obìnrin ò dẹ̀ ní mọ̀.
Obìnrin yẹn dẹ̀ máa mọ̀. Obìnrin yẹn gan nígbà míì náà ó lè ti mọ̀.
Ó lè ti mọ̀.
Yes, kó wá wò pé, ah, opportunity náà lélẹ̀, because bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Ọkùnrin lè suggest pé innocently, ọkùnrin, bóyá ọkùnrin, àwọn mo rá àwọn ọkùnrin míì tó yẹ pé tí wọ́n fẹ́ meet èèyàn, ìbáà jẹ́ ọkùnrin ẹgbẹ́ wọn náà, ó lè jẹ́ hòtẹ́ẹ̀lì ló máa ń fi sí.
or club house or bar or something. Okay, ó ti wá wọn kó, okay, ìwọ náà fẹ́ ṣe business pẹ̀lú wọn, ó dẹ̀ jẹ́ obìnrin. Okay, let's meet at so so place. Bóyá ibẹ̀ yẹn lọkùnrin yẹn sábà máa ń ṣe fàájì nírọ̀lẹ́ ìrọ̀lẹ́. Ó lè ní, okay, ṣo lè bá mi, ó lè pàdé mi ní ibi báyìí báyìí báyìí. Ọkùnrin yẹn lè má ní, ṣùgbọ́n obìnrin yẹn tó jẹ́ pé òun náà ti ń wò pé, à, kí Mr. Alágbájá ìgan tiẹ̀ ṣe sí mi lásán, opportunity lélẹ́yìn ìgbà tó ti fi ìpàdé wa sí hotel. So á bẹ̀rẹ̀ sí ṣe oríṣi, kì í ṣe ọkùnrin nìkan ló ń ṣe sóbìnrin, obìnrin náà ń ṣe sọ́kùnrin. So
Ìdí nìyẹn tá a fi sọ pé tó bá jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan, wọ́n fẹ́ pàdé, wọ́n fẹ́ pàdé, kí ló dé tó fi jẹ́ pé dandan?
ó questionable. Kò wá ideal.
Because irú ikú tí woman yẹn kú sí, ikú arọ́kọ rẹ̀ pẹ̀lú side chick, ìgbà tí màá yẹn tó wá fẹ́ tó kó bára ẹ̀ tán, orí traces pé yàwó ń lé ẹ̀ bọ̀, ẹ bá dẹ̀ ra páàkì mọ̀mọ́ sí òsì, ẹ fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ ní àbí báwo?
Bẹ́ẹ̀ ni. Ó tún yà fún yàwó ẹ̀. Ó yẹ kó park. Tí ò sí. Ó yẹ kó dúró ni.
Mọ̀mọ́ ó dẹ̀ sọ pé nǹkan ọbẹ̀ kọ́ o, ẹ̀yin náà là ń lé lọ o, arábìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
Bó o ní tí wọ́n ṣe jẹ́, wàá dẹ̀ ṣàlàyé.
Mọ̀mọ́ ẹ̀ wá bá ìyàwó mi rèé o, ẹ ṣàlàyé ara yín.
Because on the norms, kò kí ni irin yẹn ní bó ṣe rí.
Wọ́n lé ẹ̀gbọ́n náà bọ̀, ẹ̀gbọ́n ìyàwó gbó.
Ẹ̀gbọ́n tún yàwó gbó, òun ló mú kíyàwó wá wá pé à ẹ́ èní ilé ní jẹ́.
Ìbínú wa bí àpò ẹ̀ lónìí. Ìyàwó náà mọ̀ pé ó lè la ẹ̀mí lọ, ìyàwó dà báyìí.
Ọkọ dà báyìí.
Ẹ̀ ń tán torí ẹ̀ wá ń léra wọn kiri.
A máa jayé ẹ̀.
Ìyẹn wà níbi títí ń jẹ tán pẹ́pẹ́yẹ káàkiri ní ìsìn báyìí.
A máa jayé ẹ̀. So òun ló yẹ kí n sọ pé sùúrù àti wisdom ó ṣe pàtàkì.
Sùúrù àti wisdom, because ọ̀rọ̀ ńlá ni o.
Sùúrù àti wisdom.
Torí tábà ní parọ́ tanra wa jẹ, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó le.
Aláàjì, pé èèyàn ṣe sùúrù omi pé èèyàn gọ̀ ọ́.
Pé kò mí pé yẹn gọ̀ ọ́.
Mo máa ń sọ fún àwọn obìnrin.
Wọ́n máa sọ fáwọn ẹlòmíì pé à ẹ̀yin mọ́mí Búkì, ẹ ṣe gọ̀ báyìí náà, sọ ẹ kẹ́ ẹ gbarú ẹ̀ fún DJ Babs.
Ò ní action. Ẹ ṣe wá gọ̀ báyìí. Ẹ kò gọ̀. Mọ́mì Búkì ò gọ̀. Mọ́mì Búkì ò gọ̀.
Ọkọ yín mà ti jayé mọ́ yín lára jìnnà.
Mọ́mì Búkì ò gọ̀. Mọ́mì Búkì ò gọ̀. Sùúrù pé èèyàn ní sùúrù, èèyàn ní òye, èèyàn ní wisdom, kò mí pé èèyàn gọ̀. Kò ṣe
Adẹ̀rẹ̀ àwọn ìyá wa ti pé wọ́n ní sùúrù lèyẹn fi jèrè ilé ayé.
bẹ́ẹ̀ ni, sùúrù gan lèèyàn fi ń jèrè ọkọ gan.
Mo dẹ̀ ṣú ọ̀bẹ èèyàn dọ́run gan, sùúrù yẹn máa fẹ́ help èèyàn láti rí ìjọba ọ̀run wọ̀.
Ó máa fẹ́ help èèyàn nítorí kò sí gbogbo nǹkan tá a fi wàdùwàdù ṣe tó máa ń nǹkan tó máa ń gbẹ̀yìn ẹ̀ náà lélẹ̀.
Kò kí ń resort síbi tó dáa. Ìyàwó sáré gírírírírí, bójọ́kùnrin mi náà ni bí ó ṣe léyàwó ẹ̀ lọ nìyẹn o, pé wọ́n ló wà lóòtẹ́ẹ̀lì, ó dẹ̀ ń lé.
Bá ṣe lè náà nìyẹn tá lọ kú.
Oh God.
Ah. So ó dèdè wá di pé ọkọ náà tún wọ kómà pé ah, ikú pọ́ ń lé mi rèé o ló ọkọ náà tún wá kú.
At the end, ọkọ náà tó wá kú.
Ṣe rí i pé ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́?
Ó dàbí pé kókó tá a lè yọ jáde níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ni pé àtọkùnrin àtobìnrin, gbogbo ìrìn tẹ́ bá rìn, ẹ̀yin lẹ ríra yín, tẹ́ ẹ dẹ̀ rí pé mo nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ìwọ náà, lẹ́fídọ́kọ àtìyàwó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ fi dọ́kọ àtìyàwó. Yes.
Mo lérò pé nǹkan tí ọmọ múnú ara yín dùn ló yẹ kẹ́ ẹ máa ṣe.
Ló yẹ kẹ́ ẹ máa ṣe.
Ìwà tẹ́ ẹ wù tó lè fa kẹ́ ẹ gbé ọkàn ìyàwó yín sókè, ẹ jáwọ́ ń bẹ̀.
Ẹ jáwọ́ ń bẹ̀, mọ́ wù ú.
Ìwà tóbìnrin ó wù tí ó fi gbé ọkàn ọkọ ẹ̀ sókè,
Kọ́sẹ̀ èèyàn ní gbogbo wa, ẹlẹ́ran ara ni wá.
tó bá ti gbé lọ́kàn sókè, anything can happen.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, ìrìn tẹ́ ẹ rìn tó lè fa kíyàwó yín tàbí ọkọ yín gbé ọkàn sókè pé ah, ẹ ti mọ̀ pé ó lójú ọkọ tàbí ìyàwó tọkàn rẹ̀ lè gba pé kán ni wọ́n bá partner ẹ̀ nílé ìtura.
In fact, a kàn máa ń rò pé bóyá obìnrin ló jowú jù nírú situation yìí ni o. Owú tọkùnrin wá ju ti obìnrin lọ.
Ẹ ṣe gbọ́dọ̀ pé tó fi máa ń rí bẹ́ẹ̀ yẹn ni pé Ọlọ́run ti parí ọ̀rọ̀. Mo rò pé tó fi máa ń rí bẹ́ẹ̀ yẹn tó wú tọkùnrin fi máa ń ju tóbìnrin lọ ni pé ṣé ìpè tílẹ̀ bá ka ọkùnrin mọ́, tọkùnrin bá fẹ́ yàwó mẹ́rin, wọ́n mọ̀ pé ọkùnrin lè fẹ́ yàwó mẹ́rin, obìnrin ò gbọ́dọ̀ ní ọkọ kan kó tó ní boyfriend.
Á dà sí pé bó ṣe yẹ kó rí náà ni. Bẹ́ẹ̀ ni. Ọkọ kan kó tún wá
Ó lè ní ní kọ̀rọ̀, tó bá ní táyé bá mọ̀ ṣe pàṣẹ wọn mọ̀ pé
Ó ti doníṣìnà, bẹ́ẹ̀ ni.
débi débi pé àwa ní obìnrin lè fẹ́ yàwó, ó lè fẹ́ ọkọ mẹ́rin.
Ah.
So Ọlọ́run ti pé pé ọkùnrin lè tọ́nu àrùn pásítọ̀ tán preach me and my wife, tán dẹ̀ sì ń fọmọ ìjọ mẹ́rin lóyún.
Ṣùgbọ́n wọ́n á sọ fún yín pé lójú ayé, wọ́n á máa sọ fún yín náà pé kò yẹ kí ọkùnrin, pé nǹkan tọkùnrin ṣe yẹn obìnrin náà lè ṣe, pé nǹkan tó ti mú kí obìnrin má lè ní ọkọ méjì, pé ṣàǹpọ̀ oríṣiríṣi nǹkan.
Ṣé àwọn pásítọ̀?
No, àwọn èèyàn náà ṣàǹpọ̀ àwọn pásítọ̀ náà ti brainwash àwọn ọmọ ìjọ wípé òkè ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti fẹ́ yàwó méjì, obìnrin náà ò lẹ́tọ̀ọ́ láti fẹ́ ọkọ méjì. Then àwọn feminist náà máa sọ fún yín pé ah, obìnrin, nǹkan tó ti jẹ́ kí obìnrin náà má lè fẹ́ ọkọ méjì, tó ọkọ mi náà ò ní right láti lọ fẹ́yàn míì.
Lóòótọ́ ni pé ọkọ ẹ̀ lè má lẹ́tọ̀ọ́ láti fẹ́yàn mi.
But kò ń ṣe agídí inú tàbí ìwà tipátipá ló wá lè fi kọ́ńkà ọkọ.
Ọkọ pé kó má ṣe bẹ́ẹ̀, but àwọn understanding náà ni.
Because obìnrin mi wà tó wà tí pé ìwà ló fi mú ọkọ ẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé gan lè máa sọ pé bóyá oògùn ni.
Kò dẹ̀ ń ṣoògùn.
Ṣùgbọ́n ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò sọ́kùnrin náà tó fẹ́ obìnrin tó ṣe wàdùwàdù jù, kò tó ṣe oníwàdùwàdù.
Kò sọ́kùnrin tó máa ń fẹ́.
Oníjà tàbí oníwàhálà.
Ṣe tó fẹ́ rú ẹ̀já ló fi jẹ́ pé kinní kan bẹ tí ò yẹ káwọn ọkùnrin, àwọn obìnrin máa dì sọ́kàn.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó fẹ́ rẹ̀.
Ìtọ́kọ mi bá ṣe, èmi náà ní right láti ṣe.
Ah, rárá.
Equal right yẹn ń dalé jẹ́ o, ó ń balẹ̀ rú.
Rárá. Ẹ iṣẹ́ rí ibi tán ti get.
Equal right, ebo mọ̀ pé ìyàwó ẹ̀ lèmi náà jẹ́ náà, right tó ní lèmi náà ní nínú ilé. Ẹ ti gbàgbé báwọn ìyá wa ṣe máa ń lò gbèsè ayé wọn.
Ṣé tí ẹ rí gender equality yẹn, àwọn èèyàn misunderstand the concept yẹn. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn, máa tún sọ lórí ètò yìí fún àwọn tó bá fẹ́ gbọ́. Gender equality ò mean rivalry between a man and a woman. Gender equality, nǹkan tó wà fún, the brain behind that concept ni wípé ọkùnrin lẹ́tọ̀ọ́ àti lọ sí school, ọmọbìnrin náà ní ẹ̀tọ́ àti lọ sí school. Ó tán.
Ìyẹn àwọn equal right yẹn nìyẹn.
Equal right yẹn in terms of education, social right, political right yẹn.
Equal right nìyẹn. Kò ń ṣe pé kájọ máa pa the same àṣẹ.
Kì í ṣe pé kájọ máa
Ọkọ mi, ọ̀rọ̀ tó sọ yẹn. Ó ti sọ ẹyọ kan.
Ọ̀rọ̀ tiẹ̀ ló sọ yẹn o, èmi náà gbọ́dọ̀ sọ tèmi o.
Equal right lájọ ní nínú ilé.
Rárá o.
Ẹjọ́, báwo ni àlàáfíà gan ṣe fẹ́ wà?
Awakọ̀ méjì ò lè gbénú ọkọ̀ kan.
Àbí kéèyàn ọkọ̀ tiẹ̀ tó kéré, kí pilot méjì fẹ́ máa du bàálù mọ́ra wọn lọ́wọ́, èrò lẹ́dẹ̀ kó sínú.
Èrò lẹ́dẹ̀ kó síbẹ̀, ṣe hàn pé ó máa da bàálù yẹn nù.
Ìtẹ̀ ń sọ ni pé tá a bá ń sọ̀rọ̀ equal right, ọkùnrin lẹ́tọ̀ọ́ àti jẹun, kóbìnrin náà jẹun.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá ti di pé ẹnìkan ló ṣàbà jẹ́ olórí nínú ilé, ṣáwa sọ pé
Ọlọ́run dẹ̀ ti fọkùnrin ṣe.
Látọ̀run nìyẹn.
Látọ̀run. Ìbá jẹ́ pé wọ́n ló wá ń fi náà, because ibi táwọn obìnrin ti máa ń get it wrong ni ẹni tẹ́ ẹ pè lórí ilé tó yẹ pé ó ń gba ₦50,000 lóṣù, èmi tí mò ń gba 250,000, èmi ni mò ń sanwó ilé mi dẹ̀ lóbìnrin.
Ah, obìnrin àwa fẹ́ rò pé
Àwọn afẹ́ máa rò pé bóun ṣe ń ṣe responsibility yẹn o, òun ló ti sọ òun di olórí ilé. No.
Ah, ìyẹn ò dáa.
Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Bí ìgbà tó bẹ́ẹ̀ ti fọ́nbù sí Ọlọ́run tó gbé sípò yẹn nìyẹn.
Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀. So àwọn obìnrin gbọ́dọ̀ understand it. And again, oríṣiríṣi counselor, advisers, oríṣiríṣi social media, motivational speaker, marriage counselor, oríṣiríṣi tí ò tiẹ̀ tó lé ẹ̀ tí ò tó ayé rẹ̀.
Ẹ tí o social media ni mo ti rí àwọn kánsílọ̀ tí òǹgọ̀ ọlọ́kọ.
Ẹ tá dẹ̀ máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa rán marriage.
Ibẹ̀ láti rí pásítọ̀ tó jọkùnrin tó lóun lòun counsel àwọn obìnrin, òun àti ìyàwó méjì gan ti lọ lọ́dọ̀ tiẹ̀ gan.
Tí obìnrin ò dúró lọ́dọ̀ ẹ̀, but
Ó dẹ̀ lóun ṣe counseling ẹ tí bá ń wọkọ̀ àti ìyàwó.
marriage.
Àmọ́ ìta máa ń béèrè gan ni pé àwọn wo ni máa lọ síwájú irú àwọn pásítọ̀ bẹ́ẹ̀ náà?
Ẹ ṣe mọ̀ pé ẹnu wa dùn jura wa lọ.
Ah, ebe tí ọ̀dà sọ fún yàn á ṣàtì ẹ̀kọ́ wọlé tó wọ̀.
Àwọn kan ò kí ń wo tó yìí tó wọ̀ o.
Pásítọ̀ rèé, ìyàwó ẹ̀ tó lọ ó ti tó mẹ́ta, òun ló wá ń counsel yín pé bẹ́ẹ̀ ṣe máa lùgbèsí ayé àlàáfíà.
Bẹ́ẹ̀ ṣe máa Nínú ìgbéyàwó yín.
Ṣé kìí ṣe pé ń bá fẹ́ advice èèyàn, òun àti ìyàwó ẹ̀ gbọ́dọ̀ ti lò bíi káṣí kábí
Àbí ẹni tí obìnrin kan ò tiẹ̀ dúró lọ́dọ̀ ẹ̀ rí.
Tọ́wá ní kí wọ́n máa ṣe sùúrù.
Tó tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kò ṣe sùúrù, ṣó ti mọ̀, ó mọ bí obìnrin ṣe ń behave ni.
Ọfẹ́ mọ wáìnì mi ni o, aláìtàláì ọfẹ́ wáìnì mi.
Ṣó ń wá èmi ni.
Èmi ò sì ní gbà.
Bó ṣe yẹ kó rí nìyẹn pé.
Ẹ̀yin èyẹ jára yín, àdúà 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 àgbàkúdórógbó ló ń fa Nàìjíríà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ìwà ní kẹ́ ẹ lọ mójútó lé ọkọ o, àtobìnrin àtọkùnrin ẹ̀ tó wẹ́wò tiẹ̀ gbọ́ bó o gbọ́ ó bá rẹ̀ ń bẹ̀ kì í ṣe tọ́kàn mi. Ẹ dágbére yá máa lọlé.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa.
Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúwàbí tó bá dénú ẹ̀.
Tó bá dénú ẹ̀ kó odò dìndín. Ẹ ṣé. Èmi ọmọ yín Stanley Olúbùnmi ní lẹ́ẹ̀kan sí.
Adòdìdí ni o. Ẹ mọ̀ ní mi sọ fún yín o.
À nípàdé ayọ̀ o.
Tó ẹ ṣeun jàre. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ìkànnì QH Radio àti QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti mú wá fún yín. Ẹ ṣé o, a tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá Máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.